Tí ẹ bá gbọ́ ìtàn ohun tó gbé arábìnrin tí ẹ̀ ń wò yìí, Rosemary Akọ́niyèrè lórúkọ rẹ̀ ń jẹ́, ọmọ ọdún 22. Tí ẹ bá gbọ́ ohun tó gbé dẹ́wọ̀n, ẹ̀kọ́ ńlá ń bẹ́nu ẹ̀. January ọdún tó kọjá ní Rosemary, ọmọ ọdún 22, rí ẹ̀wọ̀n he o. Òun ni àbígbẹ̀yìn àwọn òbí rẹ̀. Bàbá ti dàgbà, ìyá náà ti dàgbà. Ó jẹ́ ọmọ tó súnmọ́ bàbá rẹ̀ gan. Jíjẹ mímu, à ń dáná, à ń ṣe, òun ló máa ń ṣe fún bàbá rẹ̀ torí pé ìyá rẹ̀ náà ti dàgbà. Iṣẹ́ à ń ta wòsíwòsí, à ń ta provision, à ń ta nǹkan, òun ni Rosemary ń ṣe. Arábìnrin yìí wà ní ṣọ́ọ̀bù lọ́jọ́ kan, gẹ́gẹ́ bó ṣe máa ń lọ ṣọ́ọ̀bù ní customer kan dé, oníbàárà. Ó mú ọmọ kékeré kan lọ́wọ́, ó sì mú pépà kan náà lọ́wọ́ pẹ̀lú. Customer yìí ka gbogbo ohun tó fẹ́ rà sílẹ̀: mo fẹ́ ra gbá, mo fẹ́ ra eléyìí, mo fẹ́ ra eléyìí. Rosemary sì ń fún gbogbo ẹ̀, ṣùgbọ́n láàárín kan ó béèrè àwọn nǹkan kan tí Rosemary ò ní. Ó sì ní, "Ẹ dákun ẹ̀ sister, mo fẹ́ lọ ra àwọn nǹkan kan tó kù tí ẹ ò ní níwájú lọ́hùn yẹn. Ṣé mo lè mú ọmọ mi yìí tì yín kí n sáré fi lọ rà á?" Gẹ́gẹ́ bí ẹni tó ti rajà lọ́wọ́ èèyàn, Rosemary ní, "Àà, kò sí láburú, ẹ má pẹ́." Ọmọ náà sì jókòó, ọmọkùnrin, ọmọ kékeré ni. Ó pẹ́ díẹ̀ o. Rosemary ṣàkíyèsí pé obìnrin yìí sì wá pẹ́, omi sì wá gba nọ́mbà wọn gbà tí wọ́n ń lọ. Ọmọ yẹn bá ní, "Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹun, ebi ń pa mí." Ah, Rosemary bá dìde. Ó sì ní arábìnrin kan tí ń ta ìrẹsì ní iwájú ṣọ́ọ̀bù Rosemary. Ó máa cross títì, yóò dá títì kọjá rà á. Ló bá dìde, ó mú abọ́, ó sì lọ ọ̀dọ̀ obìnrin náà kó ra ìrẹsì fún ọmọ kékeré kí ìyá ẹ̀ tó dé. Ṣe mọ̀ tẹ́ bá dé gbà àwọn tí ń tó oúnjẹ ń gbà míì, wọ́n fẹ́ tó oúnjẹ fẹ́lẹ̀, wọ́n fẹ́ tó oúnjẹ fẹ́lẹ̀, kò jẹ́ kí wọ́n tètè dá Rosemary lóhùn. Ń bọ́ sì máa dá a lóhùn, ó gba ráìsì náà, ó sì fò títì padà. Ǹjẹ́ kó dé ṣọ́ọ̀bù, ọmọdà ló bá di wò mí wọ̀ ọ́. Ṣùgbọ́n àṣìṣe kan tí arábìnrin Rosemary ṣe náà ni wípé ó yẹ kó tètè ní kíákíá gba ọgbà ọlọ́pàá lọ tàbí kó kébòsí fún àwọn tí ń bẹ ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù rẹ̀ pé dákọ̀, ọmọ kékeré kan tí ń bẹ ń bì báyìí dà. Lòun náà bá dákẹ́. Ó ní òun rò lọ́kàn òun wípé bóyá nígbà tí ìyá ọmọ yẹn dé padà tó sì ń kánjú tí ò róhun ní ṣọ́ọ̀bù ló fi mọ́ ọmọ rẹ̀ ló fi lọ. Ṣebí ń gbòkúkú kọ́kọ́ wá lálákọ̀ọ́kọ́, kò gbé báàgì kankan sílẹ̀ tóun á fi mọ̀ bóyá òun ló mọ́mọ́ ni o àbọ̀ òun kọ́ ni ó mú ọmọ. Ibi tí àṣìṣe Rosemary ti wáyé rèé. Láti ìgbà tí arábìnrin tó mú ọmọ sílẹ̀ yìí ti lọ, ló bá dé lẹ́yìn bíi wákàtí mélòó, Ọlọ́run ló mọ ibi tó òun náà lọ. Wọ́n àwọn obìnrin mi aláràkà ni wọ́n. Wọ́n á dágbére pé àwọn fẹ́ lọ ra nǹkan, wọ́n á mú ọmọ lọ́wọ́, wọ́n á mórí lébòmíì. Mi ò ní bí ti eléyìí ṣe rí gangan nìyẹn o, ṣùgbọ́n ohun tó bá jọ nǹkan náà la fi ń wé òun. Ẹjẹ́ àtẹ̀síwájú. Wọ́n níbi ìyá ọmọ ṣe dé, ló bá ní, "Àǹtí, ẹ má bínú." Ló bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, ẹ̀ kíní kan kìnìkan ló yẹ kó òun pẹ́ ìyẹn ṣáà ń wojú ẹ̀yẹn. Rosemary máa wò pé kí ni, kí lẹ̀ ń wí? Ẹ ti fún mi lówó gbà tẹ́ ń lọ, kí lẹ wá ní má bínú fún? Ó ní, "Rárá, ọmọ tí mo mú tì yín nítorí pé mo pẹ́." Ẹ́ ọmọ wo? Ṣé bẹ́ẹ̀ tí wàá mọ́mọ́? Ìyá ọmọ bá ní, "Ẹ dákun, má bàa mi ṣeré kéré o, mi ìwà ọmọ mo ṣe ń bọ̀ ní ẹwù nǹkan tó mo lọ rà lọ́wọ́ lọ́wọ́ mi yìí gbámú." Lọ́rọ̀ bá di wò mí wọ̀, lárúgbó bá ta. Àti Rosemary àti ìyá ọmọ lárúgbó bá ta. Lọ́rọ̀ bá dọ̀rọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wá gbé Rosemary, gbogbo àwọn family ẹ̀ dìde lórí ọ̀rọ̀ yìí. Ni bàbá Rosemary ta ilé ẹ̀ sí, ilé tó ń gbé tó yẹ pé tó ti fi tọ́ gbogbo àwọn ọmọ ẹ̀ tí ìyá wọn náà ń gbé, tó gbogbo wọn ti dàgbà. Bàbá yẹn ta ilé yẹn torí Rosemary jẹ́ ọmọ kan tó súnmọ́ bàbá yẹn gidi gan. Òun ló ń tọ́jú bàbá nígbà tí ìyá wọn ti dàgbà. Bàbá yẹn ta ilé yẹn lórí ẹjọ́ pé, ah, kọ́mọ òun má lọ ẹ̀wọ̀n o, kọ́mọ òun má lọ ẹ̀wọ̀n o, hey, oore ló di ibi kalẹ̀ yìí o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ pátá pàbó ló já sí o. Rosemary padà lọ ẹ̀wọ̀n, ọmọ ọdún 22. Ọ̀rọ̀ ọdún tó kọjá rèé o, 2025 la wà yìí o. Bàbá ẹ̀ náà ò tí ì wá sinmi náà. Gbogbo ibi tó lè kẹsẹ̀ bọ̀, gbogbo àwọn tó lè bẹ̀ kọ́ bá àwọn ìṣàánú òun, kọ́mọ òun kò lẹ́wọ̀n ló ń ṣe. Bàbá yìí ló máa gbé oúnjẹ tí ìyá wọn bá sè. Ẹ̀mọ́ kí ìyá ti dàgbà, ìgbà míì àwọn family àbá wọn wá sè, wọ́n á lọ gbé fún ní ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n Rosemary tó gbé ìtàn yìí jáde ṣe sọ, ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, ó jẹ́ ohun tó bà gbogbo wọn nínú jẹ́ wípé bàbá àwọn tí ń sáré káàkiri lórí pé kọ́mọ iṣẹ́ àlè jáde, iṣẹ́ tàwọn ò fún àwọn láyè àti àǹfààní láti lè máa sáré káàkiri bẹ́ẹ̀, àti pé bàbá ló tún súnmọ́lé jù. Wọ́n ní bàbá yìí gbé oúnjẹ ní ọjọ́ tí à ń sọ yìí, ń lọ ẹ̀wọ̀n láti lọ gbé oúnjẹ fún Rosemary. Bàbá fẹsẹ̀ kọ́ o, ó ṣubú o, ó sì dágbére fáyé. Wọ́n ní ìdìbò yẹn sọ̀rọ̀ yìí, wọn ò tí ì jẹ́ kí Rosemary mọ̀ wípé bàbá ti kú. Tìbànújẹ́ ti dààmú ọkàn ní ẹ̀gbọ́n Rosemary fi gbé ìtàn yìí síta. Ó ní bí òun ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ayé ara òun ò tiẹ̀ yé òun mọ́, nítorí kó tó di pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, òun mánéjà ara òun ni pẹ̀lú owó díẹ̀ tí òun ń pa láti bọ́ ara òun àti ẹbí òun. Ó ní ní báyìí tí ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀ báyìí, kí òun tó fi owó ránṣẹ́ sí ìyá àwọn tí ìrònú Rosemary ti fẹ́ ṣe léṣe fún ìtọ́jú rẹ̀, kí òun tó fowó ránṣẹ́ sí bí wọ́n ṣe máa tọ́jú Rosemary ibi tó wà, kó òun tó wá tó aráyè ìtọ́jú tara tòun, ó ní ayé ti sú òun pàápàá. Ha! Ṣe rí bí ìtàn yìí ṣe kéré mọ́ yìí, ẹni tó kàn òun ló mọ̀. Ẹ dákun, tó bá jẹ́ wípé arábìnrin yìí ti gbọ́rú fọ́nrán yìí tẹ́lẹ̀ rí wípé irú nǹkan báyìí ṣẹlẹ̀ sẹ́nìkan, Ìbá ṣe é ṣe kó má gba ọmọ yẹn sílẹ̀ o. Kódà kóbìnrin yẹn bara gbọjà tó wà ní ṣọ́ọ̀bù ẹ̀, á ní rárá, ẹ má bínú, ẹ máa mọ́ ọmọ yín lọ. Bẹ́ẹ̀ bá sì lẹ́ẹ̀rajà mọ́, ẹ bá ń kọjá ilé gbowó yín ń sá lọ ẹ̀wọ̀n. Ẹ dákun, ẹ pín fọ́nrán yìí fún tẹbí tará tọ̀rẹ́ tojúlùmọ̀, káwọn èèyàn má bàa di victim kó tó di pé wọ́n gbọ́rù tàn báyìí. Ẹ dákun, ẹ share. Tí ẹ̀yin bá ń kọ́ ẹ̀kọ́ kan àbí òmíràn látara abala yìí, ẹ dákun, ẹ bá wa subscribe, kẹ́ sì máa like, ẹ máa comment. Bí ẹ ṣe ń subscribe, tẹ́ ń like, tẹ́ ń comment lórí àwọn ohun tí a fi ránṣẹ́ ní abala yìí, lágbára ọba òkè, ọ̀rọ̀ yín á dayọ̀, ìbànújẹ́ ò ní wọlé yín.